Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
À ń lọ Mọ̀lété. Now everybody knows once you enter Ibadan, you get to Challenge, you go straight, you are going to Molete. As they talk to the man and say, "We are going to Molete," the man say, "Ah, Molete, ah, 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 ẹ ti gba wrong turn, ah, ẹ padà báyìí. Tẹ́ bá ti padà kẹ́ gun bíríìjì ẹ padà." He now directed them to Iwo Road. Ah, so as they were about to turn, another man ran to them say, "Ah, irọ́, ẹ̀rẹ́ tó ń júwe ọ̀nà fún yín ni, tó gbọ́ múra dáadáa. Chairman àwọn wèrè nìyẹn. Ìwó Road ló ní kẹ́ máa lọ yẹn. Ibo lẹ́ ń lọ? We're going to Mọ̀lété." Ah, Mọ̀lété lẹ́ ń lọ. Tẹ́ bá ti lọ straight díẹ̀ báyìí, ẹ lọ left báyìí. Ẹ máa lọ ooo. Ẹ rí Mobil. Ẹ sì máa lọ ooo. Ẹ débì kan, ó lọ gẹ̀rẹ́ báyìí. Ẹ sì máa lọ ooo. Ẹ débì kan, ẹ rí Àlàáfíà Hospital Mọ́kọ́lá ní ibẹ̀ yẹn. Ìgbà yẹn kò tí ì sí bíríìjì ńbẹ̀. Ẹ yí àbá, ẹ wá máa lọ ooo. Tẹ́ bá ti dé ọ̀kan kẹ́ bèrè ọ̀nà. So they were about going. It was one small boy that came to him and said, "Ibo lẹ lẹ́ ń lọ?" Mọ̀lété là ń lọ. Mọ̀lété nìyẹn náà kọ́. Àwọn president and vice president wèrè lẹ́ ń bèrè ọ̀rọ̀ lọ́wọ́ yẹn. Ẹ ti sọnù tán Ìbàdàn. Ìbàdàn, capital of madness. Then, but now it has changed. Please tell His Excellency he has done an amazing job of Ibadan. He has done an amazing job. You know, our governor in Lagos said, "Do not call me His Excellency," because he saw that things have gone somehow. But your governor, our own governor, don't call me His Excellency. But Lagosians are stubborn. The very next day, as he entered an event, "Excellent governor." Ladies and gentlemen, the award continues. But first, please let me acknowledge some very wonderful people here. Please, your hands together for the finest boy of comedy, Omo Baba, number one, ladies and gentlemen. Also, right here with us, ladies and gentlemen, the son of the soil, the biggest homebred comedian of this great city. Please, your hands together for Laugh Up, ladies and gentlemen. Laugh Up is here. His show is on the 26th of December. Now we take a break by giving you an interlude of a fantastic entertainer, something unique and something very different. Please put your hands together for Fantastic, ladies and gentlemen.